Kọjá yìí wọ́n yìn yín níbọn lórí ìgbéyà. Ọ̀yá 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 ọ̀yá. Bó o bá gbé ẹsẹ̀ tí wọn ò ní kó gbé wọ́n yìn ọ́. Kárí ẹ̀yin ẹ lójú oorun kò ní dáa fún yín. Ẹ bó o bá ẹ ló jẹ mẹ́ta tó dáa ti di kà dáa fún yín. Bó ṣe rí. Ẹ ìwọ bó mọ́rí ẹ mọ́rí ẹ mọ́rí ẹ.
Ẹ ti ya wèrè mọ́ tí ń bẹ lára yín ni. Ṣé kí mi náà rèé? Ẹ dákun, bẹ́ẹ̀ bá rí àwọn bàbá tó bí yín lọ́mọ, àwọn bàbá yín gan, bẹ́ẹ̀ bá rí bò lẹ́sẹ̀ kí. Orí yín burú lọ́rùn yín lónìí. Bẹ́ẹ̀ ni ọ̀dà ẹ dúró ná, ẹ pẹ́ ẹ ti jẹun kọ́ òun o. Bẹ́ẹ̀ni. Ẹ jẹun, ẹ jẹun nísìnyí. Ẹ̀yin wèrè, ẹ já wọn lọ́rẹ́ méjì méjì. Ọ̀dà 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 bá ó tó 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 tó. Orí yín burú, èmi lẹ wá rí tẹ wá ń pòfóló, ẹ ń pòfóló kú. Ó jẹ́ ẹ tó yẹ kẹ́ ẹ ti kú dànù kí n tó dé àyìn. Ẹ dá kankan mọ̀. Ẹ wo ibi eré labẹ́fẹ́ lẹ́ẹ̀mí kan só ní gbàjámọ̀ yín ni òjì ẹ mọ̀ pé abẹ́ mi lórónú. Ẹni abẹ́ mi bá kọ́ lọ́fun olúwa rẹ̀ ọmọ nájà wàràwàrà sí ọ. Bọ́ bá wù mí mo lè pa yín, bó wù mí mo lè tà yín, ọṣẹ tó bá wù mí mo lè fi yín gún kọ̀ṣẹ́ tí ó yẹ lọ́wọ́ ẹ̀wù. Ọba ni mí, mo ba lórí ara lé, mo ba lórí ara oko. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ rẹ́yìn wèrè tẹ́ wà ní ibi tẹ́ ń padà bọ̀ rí o. Sọ ọmọ pé wọ́n tuntun ibi ayé rẹ̀ ó dogun sí rè, ó jẹ erupẹ́ títí, ó sì láwọ̀ bí ọ̀gá. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Wọ́n ní ẹ̀kọ́ yín roko àwùsá, ẹ̀ ń ṣe bí ìgbẹ́ ti ya wèrè àbí? Olójú bíi kọ̀ǹkọ̀ àtẹ̀mẹ́rẹ̀, ẹ ti wáyìn, ẹ ti wáyìn. Lọ́sọ̀ ẹ lọ́rọ̀ tí mò ń bá lọ. Wọ́n ní ẹ̀kọ́ yín roko àwùsá, ẹ̀ ń ṣe bí ìgbẹ́ ti ya wèrè. Ẹ wo ẹ̀yin kínní, àwọn wèrè tuntun yìí, ẹ jẹ́ ọlọ́rẹ́ méjì méjì. Ẹ jáwọ́. Ọ̀ya ọ̀dà báwọn. Mo ní ẹja yàn lọ́rẹ́ bí a ṣe máa járe nù. Bá a mọ́rẹ́ o, bá a mọ́rẹ́ ọwọ́ rẹ, bá a mọ́rẹ́ ọwọ́ rẹ. Ní a bá ní wọ́n já yàn lọ́rẹ́ méjì méjì. Súnmọ́ ẹ̀, súnmọ́ ẹ̀. Mo ní ọjà yàn lọ́rẹ́ méjì méjì. Bí a ṣe ń jà ní ó yẹ gbà, ẹ já wọn lọ́rẹ́ méjì méjì. Ẹ jẹ́ lọ́rẹ́ méjì méjì. Ọ̀dà báyìí. Ẹ wo oúnjẹ tí mò ń fún yín kì í ṣe kẹ́ ẹ lè bá a yè. Bẹ́ẹ̀ ni, kì í ṣe kẹ́ ẹ lè yó, kẹ́ ẹ lè fi ṣiṣẹ́ fẹ́mi ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ wá wo, ẹ mọ̀ fún ọ lóúnjẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mọ́ lójúmọ́.
Lóòótọ́ ni kábíyèsí, kò sí bàbá ẹni tó tó fọwọ́ padà yín lójú.
Àṣẹ kábíyèsí. Olówó orí mi, ọmọ bọ́lọ́dẹ ò bá kú, òde bàbá wọn ò lè wí gbẹ̀gbẹ̀. Ọkọ mi, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn orí mi. Ẹ dákun, má bàa tiẹ̀ lè ṣe wọ́n bí ọmọ. Ẹ jẹ́ kí wọn náà máa lè gbádùn ọlá lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Gbàdébọ̀ ẹ dá kí mo fẹ́ tí mi gbọ́ yìí. Ẹrú ọ̀fẹ́ ẹrú wà máa tí mo bí. Ọmọ ti lára rẹ o, ó ṣe bí adìẹ jẹ tù. Báwa ò bá kẹrù ẹ̀wò lóko, gbọ́dọ̀ lọ bá. Ọ̀fẹ́ tí kówó rẹ̀ sí tó máa kówó rẹ̀ àgbò lójú ọ̀nà nílùú kó.
Bọ́lá ti tó àìlọ́ba kálójú ẹ̀jọba lọ́ba tó bá lójú ọmọ rẹ̀ fún gbé wọn. Ìyá ẹ̀yẹ làpẹ̀rẹ̀ yìí kì í pẹ́yẹ lọ́rùn. Orí àpèrè bàbá mi mọ́ wa. Ìtẹ́ ọ̀rọ̀ ìwò rẹ̀. Èyí tó bá ní lọ́dún òkú ìfẹ́ báyìí ló máa gbé gbogbo bí ìlọ́kùnrin kése èsì ni mo sọ bẹ́ẹ̀. Ọ̀yá àgbà. Wọlé.
Kábíyèsí, oúnjẹ tó ń bá yín ṣe ń kọ́.
Oko.
Àjàká.
Sórí ìgbà tó lọ́jọ́ ti sílẹ̀ sẹ́yìn tá a ti gbaṣẹ́ tó ti yọ owó.
Ọpẹ́ ni fún Elédùmarè.
Àdúgbò bá wọn nílẹ̀. Mi fẹ́ mú nǹkan kan wá ní n kò pàṣẹ o.
Ṣé ò sí?
Ṣùgbọ́n bí ọba wà ní ayé yìí tó bá ṣiṣẹ́, ó gbọ́dọ̀ máa ní àwọn àsìkò kan tá a máa fi ṣara ní dídí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Owó tá a tẹ̀ wá gbà fowó iṣẹ́ yìí já pọ̀n. Oko.
Ká pín owó tá a gbà. Àìtí ṣiṣẹ́ bó la ṣe pín owó.
A máa ṣe
Àjàká.
é. Oko.
Ò gbọ́ mọ̀jà tẹnu ẹ sàpékù ẹ mọ́.
Àṣebá ti mọ̀ pé ẹ mọ́ wà ní sà gangan.
Bó bá jáde bàbá rẹ̀ pánkọ́.
A máa rí pa.
Wo bí mi ò bá parí iṣẹ́ èmi kì í pín owó mọ̀jẹ̀ ń tàn. Bí mi ò bá parí iṣẹ́ èèyàn èmi kì í pín owó.
Oko. Oko.
Àjàká.
Oko.
Àjàká.
Sọ pé èmi àti ẹ ṣe pé àìṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Àtijọ́ ń ṣe tipẹ́tipẹ́.
Àtijọ́ ń ṣe tipẹ́.
Sórí ẹ mọ́ gangan tó wà nù sà tá a ti ń fi etí wa báyìí tá a ti fi ń gbóhùn ẹ̀ já pín owó ẹ mọ́ kò ní sálọ.
Àjàká.
Oko.
Bàbá parí iṣẹ́ tá a gbà yìí àní pín owó kankan kò jù báwọn lọ.
Ẹ ó dá ẹ bó bá jẹ́ bẹ́ẹ̀ inú ìdajì náà ìyá mi bàbá jẹ́ parí iṣẹ́ tán ìbákù inú owó mi kù máa gbà.
Kí n yá ẹ.
Ẹ sì yà mí.
Àjàká.
Ẹ oko.
Àní bàbá parí iṣẹ́ ọ̀ lè rí tọ́rọ̀ gbà ní owó ọ̀hún. Kò jù báwọn lọ.
Ẹ lọ ṣe lọ ṣiṣẹ́ ẹ wá wá ó máa dá ṣe.
Kò jù bẹ́ẹ̀ lọ. Àní dá ṣe bí yóò bá sì lè dá ṣe ń pè èèyàn kúnra mi.
Lọ máa pè yàn ta lọ máa pè yàn àjọ máa ṣe náà ni.
Àjọṣe ni.
Nǹkan tí ẹ wà rí.
Bàbá ti parí iṣẹ́ fọkàn rẹ balẹ̀ ìwọ náà lọ́ọ́ gbowó ọ̀rọ̀ yọ̀ ń kánjú Aláàfin ò rebi kan.
Ẹ mọ owó là ń sọ ọ̀rọ̀ owó ni.
Owó ń bẹ ńlẹ̀ fọkàn rẹ balẹ̀.
Ìyàwó owó yàn ní náwó.
Ìwọ lọmọ.
Kábíyèsí. Iyán furu iyán fúngbá máa fún máa fún rìngìdì bí ọba fúnni sárùn afúnisíre gbogbo ọ̀rọ̀ tó bá ń ṣe ni bí àlálà ń dífá sí. Adíá fún olókun sẹ̀ ní adé èyí tó jí ní kùtùkùtù òwúrọ̀ tí ó lọ rèé béèrè lọ́wọ́ òrìṣà. Ó ní bí ọba wa sàrùn àwa ṣeré, àrùn kì í ṣe ni kóyún ó ṣènìyàn, òun ò ní í ṣe ni kó dàrùn. Bí ọba wa sàrùn àwa ṣeré. Kábíyèsí o, ẹ gbò kábíyèsí, ẹ tọ̀, ẹ fọwọ́ pawú, ẹ sì fèrègì tóbi. Ẹ̀yin kábíyèsí, Ifá ò ní balẹ̀ kọ́ mọ́ sọ̀rọ̀ bó ní kí ọba gbọ́ fánìkan ló kù. Ifá yìí sọ̀rọ̀ o kábíyèsí. Ifá ní gbogbo àwọn ẹrú tí ń bẹ lákàtà yín pátápátá, Ifá ní kẹ́ ẹ mú wọn bí ọmọ. Ifá ní kẹ́ ẹ máa tọ́ wọn, ẹ gẹ̀ wọ́n, gbogbo kẹ́tẹ́ ẹ bá lè fún ọmọ yín òun ni kẹ́ ẹ ṣe fáwọn ẹrú yìí náà kí ara ọmọ yín tí ò yá kó lè bá a yá. Bí Ifá ṣe wí nù kábíyèsí.
Tọ́já sí pé Ifá ń pa òwe nu wo pé ìbí òjù bí bá a ṣe fẹ́ la ṣe bọ́mọ.
Ẹ kú làákàyè, ẹ kú làákàyè, ẹ̀yin olóyè, ẹ kú làákàyè, ẹ ṣeun.
Ẹ ṣeun. Babaláwo ọ̀gbọ́n ṣẹṣẹ fáyálé ọgbẹ́ ìkùlé mọ iye odù tó wù láàrin ẹ̀dẹ̀ ọgbọ́n fátìbí ti rán bí fàkàrídà ọmọ babaláwo.
Kábíyèsí. Ẹ ṣeun kábíyèsí.
Ẹ rí i pé ọ̀rọ̀ gidi ni bá sọ.
Ifá jánà.
Wọ́n mú lònà tí fá wí. Wọ́n wàá papọ̀ mọ́ ìtí olóyè wí tí wọ́n pé ìbí òjò bí.
Àti fẹ́ la bọ́mọ.
Ẹ rí báyìí, ẹ lọ rè mú ẹrú kan wá akọ, ẹ tún mú tó jóbi inú ẹrú ẹ mú wá. Ìwọ olóyè ọbọ lẹ́kẹ̀ ọrùn rẹ sọ́run ẹrú, ìwọ lọ rè rọ́pò ẹrú nu túbú mi padà. Bẹ́ẹ̀ ni wọ́n náà o, kílẹ̀ ń wí yìí, babaláwo.
Kábíyèsí.
Babaláwo.
Kábíyèsí.
Bí báyìí bá ti ń gbé wúrẹ́ tí ń gbàgùtàn tí ń gbèlúbọ́ yóò tún gbẹ̀kọ́ kẹ́lẹ́ bá rí ń buta. Bẹ́ẹ̀ ni àbí ifá náà fẹ́ buta kọ́hún sí ọ. Ẹ wo pípọ́n laṣọ àwọn amékè mọ́fà pọ́n ẹ̀dọ́ fìlà laṣọ àwọn sáwósọgbẹ̀rì. Babaláwo gidi lèmi pè ọ́, èmi ọmọ pọ̀ mọ nǹkan kan.
Sí ọ ọyá kó fà rẹ lẹ̀. Ifá tiẹ̀ tó ní kémi ọmọ fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá gbẹ́bọ fún ẹrú. Ẹrú mi ní ẹ̀. Bọ́bá wù mí mo lè pẹ́rú. Mo lè fẹ́rú kófá. Mo lè fẹ́ jẹ́ wọn bọ́mọlẹ̀. Ẹni tí ó bá tẹ́ lọ́rùn olúwa rẹ̀ náà dẹ̀rẹ̀ ẹbọ ni. Àfírà má lọ má lọ, ojú mi ti pọ́n.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ tiẹ̀ dúró, ẹ̀yin olóyè.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ikú má lèmi ni èèmọ̀ sárun. Bí wọ́n bá dì yín, sọ yẹ kẹ́ ẹ máa díjú rìn. Àbẹ́ ẹ fẹ́ gbàbọ̀dẹ̀ fún mi ni. Ẹ má jẹ́ pé ọjà yín o. Ìmúkùmú là mú gbalẹ̀, ìlòkulò lálómi ẹ̀bọ́dẹ̀. Báṣọ bá ti gbó aṣọ dàkísà jẹ́jẹ̀jẹ́, adébáfúnṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lọ, èyí tí ń sáwọ́ lọ lẹ́lẹ́jìmọ̀rọ̀. Ẹyẹkẹyẹ tó bá lóun ó fi yẹ pa ní ẹ̀wù inú yín yọ dà paṣọ ìjàkùmọ̀ tó bá dùgbò ẹ̀kọ́ dàbọ̀. Ó dijú ẹ bá tó mọjú ṣe òkú ẹ tó mọ ibi tọ́ka mi ti ń róró. Orókóró ń bẹ́nu akọ ọdẹ ikú lákàpọ̀ gbogbo àrùn. Ẹ ṣọ́ra yín, bí bẹ́ẹ̀ kọ́, n tó kùnú gbèsè ayé yín, ẹ̀wọ̀n lẹ́ ti lò. Bẹ́ẹ̀ ni mo sọ. Kí n máa fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá gbẹ́ bọ, kí n máa fi tọ́jú ẹrú. Ẹ fẹ́ lè pé forí àpèrè ilẹ̀ kẹrú ọwọ́ àjọba, ẹ̀yin tí pọ̀pọ̀ nú yín dojú dé tẹ̀ ẹ̀dá kankan mọ̀. Ẹ̀yin kan jànàjànà yìí sí ọ. Bí ẹ bá gún yẹn rú, tí wọ́n ṣe bẹ̀yẹ ìpẹ́, ìgbẹ́yìn ló yẹ kẹ́ ẹ jẹ́. Ó ti dáa, ó ti dáa, ó ti dáa báwọn. Ǹlẹ́ o, ń gbọ́ kí ló ṣe ọ́?
Bàbá kò lè sọ̀rọ̀.
Ń gbọ́ kí ló mú ọ? Ẹ dúró, àrígidì èèyàn rèé, ṣé èèyàn rèé?
Ó jọ bẹ́ẹ̀.
Eléyìí tí ojú jẹ yìí kò jú tà, ara nìbí kókó gì. Dájú sáká ìyá ọmọ jọmọkùnrin kéke iná gbọ̀n bí òtò sí babaláwo yìí. Ọ̀rẹ́ ọ̀dà. Eléwo nu yín ẹ̀yin wèrè ló sunwó mi ná tó mú irú ẹrú burúkú wà rìn.
Olúwa mi àrà o, ìnìyàn fi ṣe o, bí ọba kó lórí eléyìí ó sunwó nánu o.
Ẹ̀yin èèyàn yìí wọ́n wá forí burúkú ṣe ní ọjà fún yín, ẹ̀yin náà wá gbà. Ṣé ẹ̀rí pé lè yé ṣe èèyàn gidi? Ti da, ó ti da. Títí ń wọ̀nà ọ̀run fèrè ń pọ̀ kàkà kú. Èmi náà ràn ọ́ lọ́wọ́ kí rírìn àjò rẹ ó lè bá a yá. Bá a mú bọ́ sí ń bẹ lọ́rọ̀.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Bámúbámú lọ́wọ́ ńgbà. Ọyẹ ẹ mú. Ẹ lọ lè yanjú ẹ̀ sórí àtàn. Bí ọ̀bá rí ẹ wọ́. Ẹ wò ó. Èmi ọmọ bá láàárẹ̀ bá tún kù láàrin yín o. Nítorí wípé bí ṣe ń lọ. Ẹ dúró o, ẹ dúró o. Ẹ wò ó. Ilẹ̀kùn ètí bàbá rẹ̀ ni tí ó tẹ̀lé o.
Èyí ń ṣàìsàn má bọ̀.
Ń gbọ́ wọn lọ sáré.
Sákàrà mi dànù.
Ara rẹ̀ ò yá, ó dá, ó dá, ó dá. Sáré tára rẹ̀ ò yá. Ọyẹ ìdílé ká ìfowókè lẹ́ẹ̀mẹ́ta. Ó tó, ó tó.
Aya mi, ṣé àwọn àgbà yìí ṣó dẹ̀ máa gba ọgbọ́n wọn yìí tàbí ṣe báyìí?
Yóò gbà bó wà ní òsè nígbà yóò gbà.
Kò tiẹ̀ jò, ṣé ó ti yọ̀rọ̀ lè náà rò?
Baálé mi. Kílédùà mọ́ gbà wá lọ́wọ́ amúnisìn tí múnisìn nílùú wa yìí ni o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ wà o.
Lórí ọ̀rọ̀ kábíyèsí wa yìí ni tí mú ní ṣẹrú.
Kí ló ṣe kábíyèsí? Kí ló jù wá gbà wá ní? Ká dúpẹ́ lọ́wọ́ orí wa pa àṣẹrú. Orí mi ò ṣe mo dúpẹ́ o, ẹrú kò wáyé rè. Bó o bá rí àwọn ẹrú yìí báyìí, ọjọ́ kan ni mo dúró báyìí, lọ́n tó tẹ̀léra wọn, lọ́n pariwo pa ayé tó ń wáyé, ayé kọ́ lọ́n wáyé. Kọ́ má kù wálé ayé, ó sọ jù bọ́ ṣe wáyé yìí, tó wá ń jẹ ìyà lọ. Wọ́n ń jẹ, wọ́n ń jẹ, wọ́n ń jẹ, sọ̀nà ni ìyà. Wọ́n á rọ́mọ kékeré láàrin wọn ló wá ń ké bòyọ̀. Ikú wọn tún ló bọ́ sí tó pariwo ìyá òun, òun wáyé òun o, òun ò rí ìyá òun àti bàbá òun o, òun wáyé òun o, wọ́n ti pa wọ́n dànù. Bàbá rẹ̀ wọ́n ti pa dànù.
Ọkọ mi. Ẹ sì fojú yín méjèèjì rí báyìí pé wọ́n pa wọ́n dànù.
Ọjọ́ kan náà wọ́n fún wọn lóúnjẹ. Wọ́n ní oúnjẹ yìí kò yá wọn o, ọ̀ máa jẹ so.
Kò yọ yín kẹ̀ ẹgbẹ́ ló fi ṣe oúnjẹ, wọ́n fi yẹpa rọ́pò oúnjẹ fún ọ. Ó di wà ìwà ẹ̀yà àtijọ́ náà kò tí yò, ọkọ̀ tí yò, ọkọ̀ tí yò nínà ni.
Ṣáàjà mọ̀ sí ohun tá à ń ṣe nítorí ẹ̀ ògiri létí èèyàn ló ń pè báwọn o.
Ẹnì yẹ ògiri, ta ló ògiri? Ẹ ò ṣe bí ohun mi lélẹ̀. Ẹ ògiri bá wà nù ibi tá a wà yìí kọ́mọ́ta kí ni? Ẹ kí ló máa ṣẹlẹ̀? Ṣé ìyá máa wà nù lẹ́ni? A ti máa fọrùn ṣẹ. Ẹ kí ló máa ṣe fẹ́ mi? Kí kábíyèsí bá tẹ wà ń rẹ́rú káàkiri ìgbèríko. Tó rẹ́rú kiri abúlé, àwa náà fẹ́ wá kó àwọn ọmọ ìlú lẹ́rú. Orí mi lẹ́bi sọ̀rọ̀ sínú yìí o. N kò fẹsẹ̀ rìn wá. Ẹ sì máa èmi ẹrú kẹ̀. Ẹ lè fọwọ́ kàn mí. Ká má gbọ́.
Ẹ̀ ńgbẹ̀sì wa ń kàràmọ̀, wọ́n bí mi sínú ìlú yìí, wọ́n bí mi sílẹ̀, sẹ́mi èmi ń sọmọ ìlú yìí nàbí kí wà ní.
Ìwọ ò ní kíá ni. N ò tí ní àwa ti wà. Ọ̀wọ̀ ní bá gbọ̀ wọ́n ti gé ọ̀wọ̀. Ọ̀wọ̀ kókó la fi wọ̀ gí, ọ̀wọ̀ ti gé ọ̀wọ̀.
Ẹ̀ ń bẹ lára rẹ̀.
Ọ̀wọ̀ la fi wà mí lọ́jà ọ̀wọ̀.
Táwọn ṣe ohun tá à ń ṣe jàre kúrò rẹ̀ sàn.
Ọmọ ẹrú ìwọ jẹ ọjẹ ìyà. Débi tó bá dé.
Ẹ wo èèyàn ọ̀rẹ́ mi, ṣé ká mọ̀ tanra wa? Ọ̀gá làjàká nu ká mẹ̀mú. Àjàká fẹ́ràn ẹmu pọ̀ jù, kí ló dé?
Ṣáláàkì èmi burú mú ẹ. Kọ́ má tiẹ̀ yìí mi rárá, mo mú fara mi. Pẹ̀lú gbogbo ọ̀dọ́ abúlé yìí ó kíyàn mú ẹ mú. N kò lè pè méjì nǹkan mẹ́mu. Bí bàbá mú tọ́bì nàkù tí mo dìgbẹ́ tó ń dún kí n tó ń gbín tó ń gbín. Bí bá délé báyìí, ibi àbúrò ẹni ìyàwó mi báyìí bẹ̀rẹ̀ máa lọ, màmá sì bù báyìí, wá sí kiri. Gírí, bí bá yẹ ń bù, àmọ́ sí gírí.
Alámùsànwó.
Ṣé kò sẹ́ni tó jẹ́ orí? Ta ni ò jẹ́ orí? Ta ni ò jẹ́ orí? Ṣé èmi làwọn kọ́? Àmọ́ ìtọ́wọ́.
Ẹ wẹ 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 wò, ẹ̀yin ògbóni mi. Ṣẹ́yìn ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ọlọ́tọ̀ fún ẹ̀fọ́ rẹ, ó ní tòun fún ẹ̀fọ́ rẹ, ọ̀tọ̀ líwà.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́yìn ìwúlì mi ṣe mi, òun kọ́ lèmi ṣe yí o. Bẹ́ẹ̀ fún ẹ̀fọ́ yín, bẹ́ẹ̀ ṣe rí ẹ, ìwọ gbégbá òkè nílùú ẹmu, ìyẹn kọ́ lèmi ṣe mi. Tẹ bá wò mí látàárọ̀, ẹ rí pé ọ̀rọ̀ kan ó ń po ọkàn mi pọ̀, ó ń po ọkàn mi kákákákáká ká ń da ọkàn mi láàmú.
Mo sọ bẹ́ẹ̀ náà. Mo sọ pé n tó lè mú ọ pirọrọ kẹ́nu mọ́jẹ́lé, n tó lè mú ọ pirọrọ báyìí nǹkan kan ń gbénú rẹ ni. Ó mọ̀ pé wọ́n ni mo kí lẹ́yìn. Ìwọ lèmi dúró dè kó o gbẹmu kí n tó gbà á. Wọ́n dákun, kí ni tí ń bẹ lọ́kàn rẹ gangan wí?
Kò náwó ẹ̀ mú ni, kò náwó ẹ̀ mú ni, àti kò náwó ẹ̀ mú arẹ́ mu.
Ẹ̀yin ògbóni mi, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùà o. Ipò orí obìnrin gbé wa dé, ẹsẹ̀ rẹ owó obìnrin sì wáyà. Nígbà tẹ́mi bá mi fá mi tí mo jí làfẹ̀mọ́jú kò rú lé mi tí mò ń bọ̀, mo má ṣe alábàápàdé àwọn òṣìṣẹ́ ọba, ìyẹn àwọn ẹrú. Tẹ́bárí wọ́n ṣe ń lọ̀ wọ́n làdó àná dojúbọ̀lẹ̀, ara mi bù máa ṣọ́. Mo pé ọmọ ènìyàn lọ̀ mí nà yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé wọ́n máa sọ pé ẹrú rí bàbá ọ̀nà lójì, ṣé lóòótọ́ lóòótọ́ lórí wá ń worú àwọn ilé ẹ̀kọ́ ṣe ká tún dá wọn sóòkú ẹrú. Wọ́n tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló bá ń padà wáyé o, ṣẹ́yìn mi fámi fámi mi ò gbélé ìgbà kó dá mi sóòkú ẹrú.
Dúpẹ́ tèmi o, owó béèrè dá mi sí o. Orí mi àpérè, mo dúpẹ́ o Elédùà tó ò dá mi sípò ẹrú o. Ọ̀rọ̀ gidi lọ̀rọ̀ tí kẹ́ni ọmọ jẹ́lé sọ. Sórí ìṣọ̀wọ́ alómi lágbàlá ò mọ iye òǹgbẹ rárá. Bẹ́ẹ̀ ni ìṣọwọ́ ní màmá kankan ò mọ iye bí. Ṣé ẹ rí bá ti wà tá a lómìnira ara wa? A lè rìn síbi tó ń wá. Àmọ́ iye o. Àwọn tí ń bẹ láàmọ́, àwọn ni wọ́n lè sọ.
Àmọ́ kíní kan máa ń ṣẹlẹ̀ o.
Ṣé orí ń gbà míì a máa gbéni pamọ́ torí alápìta? Orí a máa fini sínú àhámọ́ kan torí ibi téèyàn fẹ́ dé lọ́jọ́ ọ̀la. Àwọn tẹ́ ń wò lóko ẹrú ọba wọn, ó lè jẹ́ torí pé wọ́n fẹ́ jẹ́ èèyàn lọ́jọ́ iwájú lórí ṣe fi wọ́n pamọ́ síbẹ̀.
Bóyá tí ṣọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti ń bẹnu àhámọ́ ọba ni.
Owó ọ̀rẹ́ mi lóòótọ́ orí a máa gbéni pamọ́ torí alápìta. Àmọ́ orí mi, ẹlẹ́dàá mi, ìgbàkigbà tí ń bá lò lórí òkè èpè yìí, wọ́n jẹ́ ń lùgbà kankan náà àmọ́ ń bẹ̀ o. Ṣé o? Àmọ́ àìwí bẹ̀ ká kú bẹ̀. A rí ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣòwò ẹrú. Láti gbà láyé ti dáyé nìyẹn wà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní jẹ́ olówó ẹrú. Tó bá wà iná ní tiẹ̀ pọ̀ jù. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ìwọ wo ihun tí wọ́n rí nìsín. Bó bá ṣe pé bí ọba wa ti lẹ́rù, kó bá mọ̀ fún wọn lóúnjẹ lóòrọ̀, kó mọ̀ fún wọn lóúnjẹ lálẹ́. Káwọn ẹrú yìí máa mọ̀, kí wọ́n má máa dùn pé àwọn ò sí pẹ̀lú àwọn òbí wọn. Ṣé mo pẹ́rú ó wù yàn?
Ṣáláàkì ayẹ ó ní gbúrigbúri báyìí kó fẹsẹ̀ kọ́. Ọmọ rẹ. Ọba wa kì í ṣe èèyàn gidi. Ọ̀rẹ́ ní àtibọ̀tọ̀ gidi. Ọjọ́ alẹ́ ọba wa kò lè dà. Kí ni?
Àjàká.
Kí ni kí ó di kábíyèsí ìlú, olórí ìlú kó wá kúrò lẹ́rú, kó wá bí àjẹ wọn? Ìwọ olórí tẹ́ kó máa dùn wánú, wá bí àjẹ wọn èèyàn, wá ló fẹ́ ní àdúgbò gidi, èlé ní àdúgbò gidi.
Ọba ló mọ̀ ń wí.
Mọ́mọ́ ilé mi.
Àjàká, ẹ̀rọ pé látàárọ̀ mi ò sọ̀rọ̀, mo ń farabalẹ̀, mo dẹ̀ ń gbọ́ ohun tẹ̀ sọ nítorí ọ̀rọ̀ làákàyè ni ó sì ń wọ̀ mí lọ́pọlọ.
Bàbá yìí kéré
Ọ̀rọ̀ ọmọ kékeré mi kì í kó dànù. Ohun tó sọ yẹn nfẹ̀ báwọn etí ọba lé etí ọba lóko. Èèyàn níjẹ́ bẹ́ẹ̀.
ẹnì dáfẹ́ yàn. Ta ló ń jẹ́ èèyàn?
Ẹ wò Àjàká ọmọ ọ̀rọ̀ ti kọjá Àjàká.
Ẹ èmi lè mọ sọ, ẹ dárúkọ mi, èmi wáyé sì máa ṣẹlẹ̀.
Àjàká.
Mo jáyé.
Àjàká, mọ́ ọ lọ, òkúkú sanwó, mọ́ ọ lọ.
Mo lọ. Kí ló kàn yín?
Ọmọ onígbèsè, mọ́ ọ lọ.
Àjàká, sórí ọ̀rọ̀ gidi ní ọ̀rọ̀ tí bàbá àgbàlagbà yìí bọ́ sọ.
Ṣé bàbá yìí kéré?
Àní mo rí làákàyè ní ọ̀rọ̀ tó.
Ẹ sì lákàyè bẹ́ẹ̀, ẹ sì lá kiri.
Àjàká, owó ẹmu rẹ lẹ, ẹ má kó bá mi, ó yá, ẹ mọ́ ọ lọ.
Ẹ ẹyin n kò tí lọ, n kò tí lọ, n kò tí lọ.
Òkú tẹ̀tẹ̀ ń jẹ, mọ́ ọ lọ, mọ́ ọ lọ, mo yọ̀ǹda rẹ.
Ẹ dárúkọ mi sí, ṣé mo lórúkọ mi? Èmi ni mo sọ, ọba wa rẹ̀ ní àtúbọ̀tán gidi. Ẹ lè kú ré bó bá tètè mọ́, ẹ lè sun ré bó bá kú ré, ẹ lè sun ré.
Ọ̀ lè bá mi rú péjọpọ̀ báyìí.
Ẹ mi wá bí ẹ ayé.
Mo rí ọ ná.
Ẹ ǹlẹ́ lé o, ẹ ǹlẹ́ lé o.
Ẹ ǹlẹ́ o.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́. Ṣọ́ọ̀ṣì.
Ọkọ rẹ̀ ńkọ́?
Ọkọ mi.
Etí ń dùn ọ ni àbí tinú yọ lẹ́nu? Àjàká, ọkọ rẹ kọ́.
Ọkọ rẹ̀ ńkọ́?
Ta ni?
Ẹ ǹlẹ́.
Ẹ kíde aya mi. Àwọn ló ń pariwo ní gbàgede ni. Ẹ káàkiri, ẹ ǹlẹ́ o, kíde o.
Kábíyèsí fẹ́ rí ọ láàfin.
Orí adé fẹ́ rí mi láàfin.
Bẹ́ẹ̀ni.
Mi ò rọ́pa àṣẹ lọ́wọ́ yín. Kílódé ìgbọ́ pa àṣẹ dání?
Omi Àjàká, oríṣiríṣi ọ̀pá ní kábíyèsí ni eléyìí tó ń fọn.
Ṣẹfẹ́ bọ́gùn ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé èmi náà ń kò sí ọ̀là sọ́nà abúlé yìí. Èèyàn ni mí. Orí adé lèmi náà torí ààfin tọ̀dọ̀ tèmi rè. Ẹ má wàá gbé ọ̀pá àṣẹ wá bá mi náà torí ọba.
Àjàká, ó ti jàkàrà tí ò lépo, ó sì ti káwọn lọ́nà fún.
Kí ló ń ṣe ọmọkùnrin tó dàbí gàgé kù? Èmi jákàrà tí yọ kó lọ fún mi.
Àjàká, ewúrẹ́ ilé ò mọ iye ọdẹ tó o bá mọ̀ wá ò ní fi wá ṣeré ọyá àfihàn.
Káyìláì Ògúnjì mi. Ògúnjì mi ajẹ́kájí kì í ogun èmi.
Àjàká, nìṣó.
Èmi ò lọ́bi kọ́ fọkànbalẹ̀. Nítorí máa ṣe mí. Ẹ wo ẹnu olófó kò ní pòròfó, ẹnu kò ní pa mí, máa tẹ̀lé yín lọ, bá ń gúnyán lẹ̀.
Ẹ wo ẹ̀sìn mo ṣe sùúrù ẹ kí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yóò mọ̀ yé mi.
Èsì máa ṣẹlẹ̀, bá mi ṣe ẹ̀gúsí kòkó tóbi báyìí kí ni kí lè ṣíwájú kí n wà láàrin yín níbi táwa yìí.
Níbo? Nìṣó. Nìṣó.
Ẹ jẹ́ wá bá ń ṣe wọ́n o. Ọmọkùnrin olóhùn mò ń jó kó bá mi o ẹ. Kí ni wàá sí?
Ẹ jẹ́ kí wẹ̀wù ẹ̀ dára yín láàmú. Èmi kí má ti dá àfin ni kábíyèsí àní ẹ fi lẹ̀ o, ẹ fọmọ lẹ̀ o.
Ó yọjú. Ó yọjú ní ìyá jìn túbọ̀.
Gẹ́gẹ́ bí tí wọ́n bá ń sọ bọ̀, kágun kàgùn kágun akúrápá lọ́kàgùn sọ́run o. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí nínú ìlú yìí o, mo sún bọ́ dáadáa sí mọ́ dáadáa. Bẹ́ẹ̀ bá pajá bọ̀gún, tá a bá jẹ́nu ajọ́ ọ̀hún láàrọ̀ bọ̀gún ó pajá jẹ ni o. Tẹ́rí tí Àjàká tí ẹ wá ń sọ pé ọba gbé ọba gbé, kójú yín lẹ jẹ́ kójú yín wálẹ̀ pẹ̀tẹ̀. Ọba ló nílùú o, ọba ló sì làṣẹ àwàjò ìlànà ìmọ̀ràn. Ṣùgbọ́n àti bọ́bá mọ̀ràn àbá ìyànjú ẹ̀sìn ẹ jẹ́ kójú yín kó wálẹ̀ náà. Àmọ́ ẹ̀ fúnra yẹn ẹ̀yin ọ̀dọ́ tẹ́ bá ṣe ìpàdé ẹ máa gbé kalẹ̀ ọ̀rọ̀ láàrin àgbà. Ìyálóde má sọ̀rọ̀ máa rí.
Ọ̀nà lọ́tọ̀.
Ẹ wo ọ̀tún, ṣe rí elédùn oúnjẹ ìpẹ́ fún wa o.
Àṣẹ.
Àwọn ṣe rí ń tẹ́ ń sọ yìí, agbọ́ ni àgbà o. Ọ̀tún ń tẹ́ ẹ sọ agbọ́ ni àgbà. Ṣé ẹ mọ̀ pé ó tó jọ́ mẹ́ta tí Àjàká ti ń bẹ láàfin? Nǹkan kan tẹ̀sí tẹnumọ́ náà ni pé ká ní sùúrù, ká ní sùúrù. Ẹ wo bàbá ọ̀tún, kó má ṣe pé n tá ń rò ní ìpinnu ọba.
Kí lẹ̀ ń rò?
Ẹ n tá ń rò ní pé ọba wàá mú Àjàká, wọ́n ń dà mọ́ àwọn ẹrú tí wọ́n tọ́ láàfin. Bàbá àtó lérí níwájú yín o, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ò lè gbà. Ṣùgbọ́n ẹ gbìyànjú bàbá, ìyálóde, ẹ gbìyànjú ẹ bá wa bá kábíyèsí sọ̀rọ̀.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ wò, ẹ ṣe sinmi ẹ̀dọ̀. Ń bẹ́ẹ̀ ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tó tún bá yín sọ ní ìsìn. Ẹ ṣe sùúrù o. Sẹ́yìn mọ̀ pé bí ejò bá ti gùn tó tẹ́ bá sọ pé bẹ́ẹ̀ lẹ́sẹ̀ dáná sun ni, ẹ mọ̀ bá nǹkan jẹ́. Gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, tẹ́ ẹ bá ṣe sùúrù, ká fi sùúrù ká fi yanjú rẹ̀. Nígbà bá mú gbogbo rẹ̀ tẹ́ dojú rẹ̀ délẹ̀, bóun ni ó ṣe níyanjú? Kò lè tó mọ́. Ẹ jẹ́ á ṣe sùúrù, gbogbo ẹ̀ ló lójútùú.
Ìyá wa, ẹ ṣeun. Ń tẹ́ sọ àgbọ̀ o, àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ kí gbogbo rẹ̀ ó bàjẹ́, ẹ sọ fún ẹ tètè lọ bá kábíyèsí kí wọ́n bá wa yọ àjàkálẹ̀ nu ewu tí ń bẹ. Bọ́ bá fi lè da àjàká pọ̀ mọ́ àwọn ẹrú láàfin, yóò léwu o.
Dákun wo mi náà, ọmọ ta ni wọ́n nù lùi náà?
Ọmọdé ǹgẹ̀.
Ọmọ dẹ́ngì ni ọ́?
Bẹ́ẹ̀ni.
Dẹ́ngì bàbá rẹ?
Bẹ́ẹ̀ni.
Tó o bá wá délé kó o pèrè bàbá rẹ pé ìtàn Àdìgún tó finá tó kó rẹ̀ ǹjọ́ kìnìún àná ta ló yanjú ẹ̀. Àwọn táwọn yanjú ìtàn bàbá rẹ nígbà tó fọkọ lóko jóná. Ọ̀ tí ń tòsí.
Mò ń bẹ.
Tá a bá ń bá yín sọ̀rọ̀, ẹ máa ṣe làákàyè. Àwọn táwọn sọ fún pé kẹ́ ẹ fọkàn ara yín balẹ̀, ìpè àjàká ó jáde sáàmọ́ tá à ń sọ ni ẹ̀rín yóò dà mẹ́rù. Ṣé ẹ ti gbàgbé? Ṣé ẹ gbàdúrà kó dẹrú ni? Ẹ fọkàn balẹ̀.
Àti gbọ́.
Ẹ̀yin náà àbí ké màálù kò sí ṣòro fún yín.
Àti gbọ́.
Bàbá, ẹ ti ń dọwọ́ rú o. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ ti ń dọwọ́ rú bàbá o. Olóyè ọ̀tún, ẹ jẹ́ àmọ́ ohun tẹ́ ń ṣe o. Ẹ má dà wọ ọ̀dọ́ ríboríbo o. Ṣé ẹ rí tẹ́ ẹ bá ṣe tiwa, ẹ jẹ́ àmọ̀ pé ẹ ń ṣe tiwa. Tó bá jẹ́ wípé ẹ̀yin ọba lẹ́wà, ẹ jẹ́ tètè mọ̀, ẹ jẹ́ àmọ̀ o.
Ibi ẹ bá ń lọ ni ká mọ̀.
Ẹ wò, ẹ fọkàn balẹ̀, ìrọ̀rùn ní ọ̀bọ̀ sí bí mo ti wí fún yín, kò sí wàhálà. Ṣé ẹ ti gbọ́? Ẹ mọ́ bínú, ẹ dákun baálé mi, ẹ mọ́ bínú o, ẹ dákun o, ẹ ṣe sùúrù o.
Jẹ́ wọ́n jà sẹ́.
Ọ̀tún ọ̀tún ń bá gbàlagbà ni ọ́.
Ọmọ méke ni mí.
Nígbà tá à ń jèkuru kọ́tán tó tún wá mọ́wọ́ rẹ̀ tó ń gbọ̀n sínú àwo, kódà o, kódà rárá.
Ẹ̀ tí yín kàlà ń fọwọ́ bò ó. Sórí àwọn ọmọ ẹ̀ tí àbàjẹ́ kó yé wọn pé èèyàn lálàá náà ló ń lu wọn ní mà. Ẹ jẹ́ á máa ṣe bí apá yẹn wọn ká máa pa ní lẹ́yìn.
Kò burú, ó dọwọ́ rẹ.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó yín lọ́wọ́, ẹ dákun, ẹnìkan ẹ rọ́bà fín o, ẹ̀bẹ̀ mo wá bẹ̀ yín, ẹ má rọ́bà fín o. Gbogbo ohunkóhun tí ń bá ń dùn yín lókun àyà yín, bẹ́ẹ̀ ti fi tó mi létí, èmi ò gbé gbèsè lé lórí. Ẹ má bàlújẹ́ mọ́ba lórí o, mo bẹ̀bẹ̀ ní o, ẹ dákun, ẹ rántí pọ́jọ́ ọ̀la àti yín náà ń bẹ wájú. A ò mórí ọlọ́lá, a ò mórí ọba nú gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró wọ̀n wọ̀nyí. Dákun.
Ìyá wa, ẹ ṣeun, àgbà yóò kalẹ̀ ní kú àwa náà, a sì ń fa wàhálà, àmọ́ ọ̀rọ̀ àjàká ní nǹkan wá lómi inú. Ẹ kó mọ̀ di pé kábíyèsí ó wà lọ mú àjàká yóò lọ dàpọ̀ mọ́ àwọn ẹrú rẹ̀ láàfin. Ìdí rẹ̀ táwọn ọ̀dọ́ fi gbégbèsè o.
Ká má rí, ẹ fọkàn yín balẹ̀. Mo wá fi ń dá yín lójú, láìpẹ́ láì jìnnà kábíyèsí ó wá nǹkan ṣe sọ̀rọ̀ àjàká, yóò sì fàjàká lẹ̀ fún wọn. Ẹ dákun, mo bẹ̀ yín, ẹ mú gbogbo iṣẹ́ tẹ́ fẹ́ gbé o. Ẹ dákun, mo forí ọlá mo fi bẹ̀ yín. Ṣé ẹ ti gbọ́ mi báyìí?
Ìyá wa, ẹ dákun, ẹ bá wa bá wọn sọ, torí páwa gan mọ̀ pé àwọ̀tẹ́lẹ̀ ni rírí ni tì, torí rẹ̀ ló fi mú wa wá. Ẹ dákun, ẹ bá wa bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣé ìyá wa, ọlá yín tó ń rewájú ní dọ́là rẹ̀.
Àṣẹ o.
Ẹ bá bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ ṣé o, mo dúpẹ́ o.
Ẹ ṣeun,
Ọmọdé wọ̀nyí, ọmọ pé òun báyìí pẹ̀lú ojú àgbà Elédùà ràn mí lọ́wọ́ o.
Ọwọ́ rẹ̀ òrùkọ má bì ó yá máa fẹ́ iye rẹ̀ mú tọ́dí rẹ̀ omi kí ló fẹ́ mu lẹ́nu iṣẹ́.
Ṣé o fẹ́ sá lọ ni?
Iye ò bẹ̀rẹ̀.
Àfi kíkẹ́ ni wọ́n ṣe o. Àfi wọ́n fi wọ́n pọ̀ orí rẹ o. Ó yá, kó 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 iṣẹ́ ló ń ṣe wọn àbí? Ó yá, kó kó.
Àjàká. Àjàká ló kọ́ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Ọwọ́ rẹ̀ kejì rọ. Ó yá máa tún. Ẹni tọ́wọ́ rẹ̀ ò bá rọ́ kókó fẹ́ tú o. Ẹ fẹ́ tú o, bọ́wọ́ yóò bá rọ́ fẹ́ tú o. Fẹnu tú o, ẹni tọ́wọ́ rẹ̀ ò bá rọ́ kó fẹ́ tú.
Yé tó fẹ́ sá lọ ni ó fẹ́ sá lọ.
Níbo? Kí ló tiẹ̀ ń yẹ̀wò lọ́wọ́ látòrọ̀? Ẹ̀gún ni. Ta ló yẹ kẹ́gùn ògún pa? Ẹ nífẹ̀ẹ́ mi. N bá ń Fúlàdí ìbọn mọ́ ẹ lórí. Ìwọ jóbìnrin tí màá nífẹ̀ẹ́ rẹ̀.
Àjàká.
Mo jẹ́ o.
Ìwọ kí ló ṣe?
Ẹlẹ́dàá mi.
Ilẹ̀ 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 kí ló ṣe?
Àfiwò lè gbẹ́sẹ̀. Àfóúnjẹ. Orí bó ti.
Má ṣẹ̀ṣẹ̀ gbé o.
Má ṣẹ̀ṣẹ̀ gbé o. Mo lè ṣiṣẹ́ ọ̀lẹ.
Mo ń gbé.
Eléyìí ò lè. Mo bóyá rí.
Màá bá ọ.
Àjàká.
Yọjú sáà wo èmi ọ̀fẹ́ mọ́tẹ́yẹ ẹ̀gárí títí ń pàtó bẹ́gà bá ń pàtó ẹjọ́ mọ̀ pé ariwo lásán lẹ́yìn oko pa. Bẹ́ẹ̀ ni mo sọ. Èmi ò sì pé kí akólóòlù ọmọ sùn rárá, tèmi ni kọ́mọ̀ ti kìyà mi. Ẹ̀yin ni ẹ lọ́ọ́ rí yọjú sí wọn, ẹ pé wọn fẹ́ rẹ́ nìkankan ní tí wọn bá fẹ́ sọ kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ wá wí fún mi, ẹ ti gbọ́.
Kábíyèsí aláṣẹ kejì òrìṣà. Ọba lọ́làṣẹ o. Ìran wa àjòyè sí ni ìmọ̀ràn. Ìmọ̀ràn tiwa ni pé kẹ́yìn yọjú sáwọn ọ̀dọ́ ìlú kẹ́kọ̀ọ́.
Mo ní wọn yọjú sí yàn, kí lẹ̀ ń wí yìí? Gbogbo tí a ṣeun eré orí igi ní ẹ̀kan ṣe wọ́n torí igi ré mọ́gi ni. Bẹ́ẹ̀ ni mo sọ, ìbọn yẹ kẹ́yìn ọmọ sí ẹ mọ̀ sí náà ti ń jómi lábẹ́ aṣọ. N ò gbọ́dọ̀ tó wú eré lérí kí n tún máa fẹsẹ̀ dẹ́sà rẹ̀. Ẹ lọ rí jíṣẹ́ fún ọ.
A jẹ́ pé ká yọjú sí wọn ká sọ fún wa pé tọ̀ ẹ ọba ní àjàká tó wà nínú túbú o, àwọn ò fi ilẹ̀ o.
Èwo ní jàjàká? Kí ló jágbọ́? Kí ló ń wí tí ó dùn yìí? Ẹranko àjàká ó ti fojú dọdẹ. Ẹni ọba fojú dọba àwòwò wo. Ẹjọ́ yé wọn tó bá jẹ́ pé ti àjàká ni ẹ bá wá. Àbí ọdẹ ilé ọ̀bọ ẹ̀wọ̀n lókun díẹ̀ inú ọgbà ẹ̀wọ̀n mi làjàká ó kù sí, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Kábíyèsí o, aláṣẹ ìkejì òòṣà ọ̀tún. Ọba ti rán ni níṣẹ́ odò ọba kún o. Iṣẹ́ ọba rẹ̀ kò ṣe mọ̀ jẹ́. Bẹ́ẹ̀ sì ni odò ọba kò ṣe rọ́ọ̀lù. Ó ti di ṣíṣe o. Ó yá já lọ.
Èmi ni kẹ́ ẹ jíṣẹ́ mi.
Kábíyèsí o.
Ẹ̀ka ẹ lọ́ọ́ rí yọjú sí ọ.
Olóyè ọ̀tún, ẹ dákun, ẹ má bínú pé mo ránṣẹ́ sí yín o. Ṣé ẹ rí bí ìlú wa yìí ṣe ń lọ ò tẹ́ mi lọ́rùn. Aṣọ tó bá kàngùn ségun báyìí, òun làwa Yorùbá ń pè ń jẹ̀pẹ́ o. Ẹ bá ń bá kábíyèsí sọ̀rọ̀ mi tí kábíyèsí bá ti ń gbọ́. Ẹ dákun, ọ̀rọ̀ ìlú yìí ẹ̀ àgbà yìí wà lọ́jà kó rí ọmọ tuntun ó wọ̀ o. Bí nǹkan ti ń lọ ń lu ayé ò rọgbọ, kò ṣe kò ṣe olóyè ọ̀tún. Èmi sì ni mo sì ń pẹ̀tù sínú àwọn ọ̀dọ́ o, káwọn ọ̀dọ́ mọ̀ gbégbèsè tí ó bí gbogbo yín nù o. Ẹ dákun. Mo wá fẹ́ kí ẹ bá ń bá kábíyèsí sọ̀rọ̀ mi tí kábíyèsí ti ń gbọ́ o.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ẹ bá ń bá sọ kó fàjà kálẹ̀ fáwọn ọ̀dọ́.
Ẹ ṣé ìyá wa, Elédùmarè ní pàlákàyè yín, ọ̀rọ̀ yóò sì ní dàrú.
Àṣẹ.
Ẹ kú àkíyèsí, ẹ sì kú pé kó lè dáa tẹ́ ń ṣe. Ṣe rí ọba wa tẹ́yìn ń wo òun, àwa náà ò dákẹ́ o. Àmọ́ nǹkan tí gbogbo nǹkan tí máa ń gùn yẹn pátápátá bá wa ní owó a máa gun ni, ipò a máa gùn yàn, agbára sì máa tún gùn yàn pẹ̀lú. Olódùmarè wa fi mẹ́rẹ̀ẹ́ta ó fi kó sọ́dọ̀ ọba wa. Kò sí ní tí ò ní o. Àwọn olóyè kan tẹ́ ń wò yìí, torí pé àgbà sọ̀rọ̀ wọn pòwe, àgbàlagbà tẹ́ bá kẹrùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré ni o. Àwa gan kẹrùn sọ̀rọ̀ láàfin ni. Ọ̀rọ̀ mi wà tá a sọ pé kábíyèsí, torí pé a mọ̀ pé ìran ọba ló ní àṣẹ, ìran àjòsí ló ní ìmọ̀ràn. Tá a bá wá gbọ́ bá mọ̀ràn, ó bá lè pé a bọ́lẹ̀ kí ọrùn wa wá. Àwa làwà láàfin lóòótọ́, a máa tójú wá rí láàfin. Ṣé wá rí ti Àjàká tẹ́ ẹ mẹ́nubà? Àjàká fúnra rẹ̀ gan-an kò mọ̀ wọn ara rẹ̀, torí pé ẹnu ẹ̀ bébébé báyìí ló fẹ́ ṣe pupa. Awu ẹyin bẹ́ẹ̀ ni, ṣé òun nìkan ló wà nílùú ni tó fi jẹ́ pé gbogbo ọ̀rọ̀ báyìí ní kéré lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n àbùbá sọ̀rọ̀, wọn ò fi Àjàká lẹ̀. Tí àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ́ sáwọn ó ṣèwọ́de àbáwọn ó máa polongo kan káàkiri inú abúlé, ẹ sọ fún wa o, wọn ò sì jẹ́jẹ́ o, ọba lé o, gbogbo nǹkan lọ́ba ní o. Torí ọ̀rọ̀ tó lè gbẹ̀yìn yọ o, ẹ bá ń sọ̀rọ̀.
Ká sinmi ẹ̀dọ̀ ẹ̀sìn àjẹbó ṣe jẹ́. Bàbá olóyè sẹ́rí tí wọ́n sọ̀rọ̀. Ẹ sọ kankan kan ni mo lọ sí ìpàdé.
Adà fún bàbá olóyè. Ṣe rí àwọn ọ̀dọ́ lẹ̀mí wò yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé bí ò bá lè di iṣẹ́ kì í déédéé ṣẹ́ o. Àtayébáyé sì lẹ́yìn fáyé ti mọ̀ wípé ẹ̀yin olóyè lẹ́ ti ń bẹ nínú ìlú. Àkókò òjòyè ó sì wá sọ̀jẹ́ lómi ò kàlú lọ o.
Ìtumọ̀.
Bàbá olóyè, ewu bàbá kò máa dá káfíń joyàwó de kó mọ̀ lè mẹ́díẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀tún ní nígbà ayé ọba wa Adédìgbà, ìyẹn ọba wa náà, àmọ̀mọ́ bí kò yín ṣe tó, àmọ̀mọ́ bí ọba ti ń gbé yín gẹ̀gẹ̀ lọ́tún gẹ̀gẹ̀ lósì. Bàbá, láyé ọba wa ò ní ọba Adégoróyè, ṣé kí n mọ́tò yín bàbá ẹ mọ̀ jámọ̀ kankan mọ́.
Má sọ bẹ́ẹ̀.
Bàbá ń tá àmọ́ láàmọ̀. Báyìí òjò wa jẹun gbogbo òlu ló ti mọ̀.
Ẹ ṣe rí. Ẹ jẹ́ ká mọ̀ tá a bá ń ṣe. Mo lè fi yín lójú o. Ṣùgbọ́n mo ti ń di ọ̀tún ìlú kékeré mo wà. Ọmọ èké mo ti ń di ọ̀tún ìlú yìí torí ilé bàbá tèmi ni. Ọba àjẹta àjọ ló gbà ní. Ọba àná àjọ ló ní. Ká tó wá dípa tó gbọ́ pẹ̀lú ìdájọ́ ńlá wa náà kọ́ lè bàrẹ̀ fún àyín tá ń lò. Àwọn ò lájídèwé. Àmọ́ ń tẹ́ wá ń sọ yìí. Ojú dàgbà yá àgbọ̀ gbọdọ̀ yá ni. Ẹ̀sìn tòsí. Kò síwà tó bá wá wù lé táà náà fojú ara wa rí. Àti wá gbọ́ pàwọn olóyè gan láti máa dà lóru. Làwa fi ń fi àmọ́ra pé ká sì máa mọ́ra gẹ́gẹ́ bí olóyè ìlú. Ẹ̀sìn tòsí. Ẹ wá wò mí o. Orí àgbà sì rèé.
Ó sàn jojú àgbàrí lọ.
Ní bàjẹ́ fún ọ. O ò ní sọ̀rọ̀ sọ.
Àṣẹ bàbá, àṣẹ o.
Ṣé ẹ rí tẹ́mi sọ fún yín? Ẹ jẹ́ àfi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ̀rọ̀ yìí. Wọ́n àwa gbọ́dọ̀ pé bí ó ṣe ń tani láàṣì máa kẹ́lẹ́ rẹ̀.
Bàbá, ní táwọn ń rò yàtọ̀ sí tẹ́yìn ń rò ó.
Kí lẹ̀ ń rò?
Ní táwọn ń rò ni pé ọba Adégoróyè ti ń bẹ́ńbẹ́, a wò pé ó yá ká ṣípò.
Kàṣílẹ̀pò kàṣílẹ̀pò
Ká sí mi kó. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ má tàmí ẹ̀yin ọ̀dọ́ o. Ẹ má gbèsè ṣubú o. Àgbàlagbà ni mí o.
Bàbá, àlè tàn yín ṣubú ṣe bọ́ bá ní àwa kan ló sì jọba lé lórí.
Ẹ
Ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ lẹ́nu lórí o àtìlẹ́yìn.
pípọ̀ ju gbogbo wọn kàṣọ́balẹ̀pò.
Kò tí wá lẹ́yìn.
Ewọ̀ ẹ tó bẹ́ẹ̀, ẹ fẹ́ dẹ páńpẹ́ ilé, ẹ fẹ́ mẹ́ja, ẹ fẹ́ tẹ kèrèkẹ́ má mà tẹ́kùn, ẹ lẹ́ fẹ́ kẹsàn-án mọ́jì jẹ ẹyẹ kọ́ mọ̀ bá a lọ, ẹ tó bẹ́ẹ̀, ẹ lọ ní tefetefe. Nílùú bàbá mi yìí, ẹ tó bẹ́ẹ̀, ìmúmúná ní taná sọmọ ẹranko lójú kankankan ìtọ́ kìnìún ò ṣe kọlù bá dànà kú bá dàn wò yọ dẹran ni. Ẹ fẹ́ títa nípò padà. Abẹ́rẹ́ ò ní jà kó gbọ́dọ̀, ìjì ò ní jà kó gbọ́mọ lọ, èrùnmílàlẹ̀ láàrọ̀ ò ní sọ̀rọ̀ ọ̀fẹ́ lẹ́yìn. Gbogbo yín pátá lẹ́gbẹ̀ẹ́ wò lẹ̀ jẹun ẹbọra, èmi ni mo sọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá dán wo okùn àgbo dorí wo, èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n á pa yín lápapọ̀ ẹ ní kù kan. Ẹ̀yin bàbá mi o.
Òtúrá oríkọ̀ àríkọ̀ tá à ń sá àríkú tí ó pa ní àmọ̀mọ̀ ń béèrè ọ̀rọ̀ tá a bá mọ̀ tá a bá tún bí ní àmọ̀mọ̀ fàjà adíá fún akàn èyí tí ó lọ rèé béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ọ̀gbìn ṣé baba ńlá kù gbé ká mọ̀ ṣẹ̀jẹ̀ bí o ẹjẹ́ àwòye á tó béèrè ọ̀rọ̀ wò. Kábíyèsí. Ifá àmọ̀ràn kì í ní Ọ̀yọ́ lè kábíyèsí. Èmi náà ni mo dífá yìí fún yín lọ́jọ́ kìíní àná tí mo ní kẹ́ ẹ tú gbogbo àwọn ẹrú yín lẹ̀ tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ dáfá lóhùn. Ẹ wá wò ó, Ifá ní gbogbo àwọn ẹrú tí ń bẹ lákàtà yín pátápátá, Ifá ní kẹ́ ẹ dà wọ́n mọ́mọ́ tọ́ kára ọmọ yín ó lè yá. Bí bẹ́ẹ̀ kọ́ kábíyèsí, ní tí ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ.
Babaláwo.
Kábíyèsí.
Ọmọ bọ́lá ọmọ tí ń jẹ́ irú o, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. N kò ti gbé fáàrẹ tó ti nà ókè tó ti yanu ha. Mo ti mọ̀ pọ́rọ̀ gidi ò lè tẹnu ọgbọ́n rẹ jáde. Òtún orí kọ̀, òtún orí kọ̀.
Kábíyèsí.
Kémi ó tú àwọn ẹrú lẹ̀. Mo ti ó yé mi báyìí. Àwọn kan ní tì ọ́. Ìwọ àtàwọn èèyàn kẹ́ ń lẹ̀ dí àpò pọ̀ kí n tú gbogbo àwọn ẹrú tí ń bẹ lágbàlá mi lẹ̀. Torí ọmọ àwọn ẹrú kí wọ́n á dọ́mọ àtẹrú pọ̀ ń máa jọ tọ́ wọn. Wo ọyá kó fà nílẹ̀ kọ́ máa lọ, kọ́ máa lọ. Látòní lọ òjò kọ́ tó ń jẹ mọ́ o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, sáwo sọ̀gbẹ̀rì ló yẹ kó máa jẹ́.
Àbí kọ́ jẹ́ sọ̀bẹ́sẹ̀rú.
Ẹbí kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, ọ̀yá ọ̀yá yá kó bá rẹ balẹ̀ rọmọ balẹ̀ rọmọ kọ́ máa gbérò ẹ lọ. Òtún orí kọ̀, òtún orí kọ̀, òtún orí kọ̀.
Orin iná kábíyèsí.
Babaláwo rẹ sọ. Babaláwo òtún orí kọ̀ náà ni. Oníranú wọkàn jẹnajẹna bí ọ̀pẹ̀lẹ̀ tájá gbé tí fi ń wọlé káàkiri.
Kábíyèsí, ẹ dákun, mo bẹ̀ yín, mo forí àwọn ládéládé bẹ̀ yín, má jẹ́ kó sọ ọmọ mi.
Àbí yọ bá pẹ́ lápẹ̀kú bàbá tó bí ọlọ́mọ ni. Yọ bàyá láyà ẹ̀mí ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọjẹ́ sọ́ra rẹ. Onífòkàn bíi tètè. Ntí mo bá lóṣù tí n bá rí tó o bá nàgà kò lè rí, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Orí yín ti burú lọ́rùn yín.
Ẹ mọ̀ ṣàṣẹ.
Ẹ̀mí yín ọ̀mọ̀dé mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ̀mí yín ò dé. Ẹ̀ ń ṣèpàdé àbètè lẹ́yìn mi. Ẹ ṣe ní bápá ọ̀bá ilé ká ìrókò, apá máa ké kàn díẹ̀. Ẹ fẹ́ ti bí ọmọ mú mi. Ayé yín òòrùn máa ń lọ, èmi ni mo. Wọ́n sọ gbèsè ayé yín di kúkúrú. Tí Adéníkẹ́ ọmọ mi báyìí lè kú, gbogbo yín ni wọ́n padànù ní pọnáfọ́sùn. Ẹ mọ̀ sí ẹ mọ̀ sí ẹ mọ̀ sí ẹ mọ̀ sí ẹ. Adéníkẹ́ báyìí kú, ẹ̀mí yóò dé. Wọ́n pa kékeré inú yín ń èjìyàn ni wọ́n pa ètò ìṣe rọ̀gbọ̀dọ̀ yìí jẹ́ ká. Fúnra mi ni wọ́n pa jòjì gòdògbò tó mẹ́gùn ìdílé máa pariwo fún náà tí ń sọ ọmọ babaláwo, wọ́n pa yín lápá fún. Ọyẹ ẹ̀dọ̀bálẹ̀ ẹ̀dọ̀bálẹ̀ ẹ̀dọ̀. Ẹ sùn lórí ara yín. Dọ̀bálẹ̀ dáadáa. Ẹ ní kú dáa. Bẹ́ẹ̀ bá kú rí ẹ ní sùn re. Tọ́mọ mi bá ẹ kú ẹ rógo. Ngbà Tádẹ́nìkẹ́ báyìí lè kú, ayé yín bàjẹ́ mọ́ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ wo ẹ̀yin wòye tẹ́ dúró tì hàn. N ò fẹ́ gbọ́ kán rẹ́rìn mọ́ láyé. Ojoojúmọ́ ayé báyìí kún mo fẹ́ wọn fi sọ.
Ẹjọ́ bẹ̀rẹ̀ báyìí, ẹjọ́ bẹ̀rẹ̀ báyìí.
Ọyẹ mi.
Ìyá mi, ara ni mí.
Adéníkè, àrùn òní ní ẹlẹ́dọ̀ òní fara ní o, dákun ṣe sùúrù o.
Ìyá mi, ara ni mí.
Alára òní ní. Bàbá rẹ̀ ń gbé kinní ṣùgbọ́n. Adéníkè, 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 ah, kábíyèsí ẹ máa bá mo ti dáná o. Adéníkè, ọkọ mi dákun ojú mi, ọkọ mi, kábíyèsí, kábíyèsí ẹ máa bá wọn dáná.
Irọ́ kò síkú tí ó pàgbà tá a lè bá polówó rẹ̀ lẹ̀.
Wọ́n ní ká wí fún ni ká gbọ́, awọ alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà, awọ ajérò, àwí ìgbọ́ àfọ̀gbà tí mọ́mọdé ti ká àbámọ̀ bọ́nu.
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí. Ẹ pẹ̀lẹ́.
Ha! Ha! Bàbá olóyè, ẹ wo, èmi rò pé mi ò lè sọ nǹkan kan yà yìí o. Lẹ́yìn kẹ́ ẹ kọ́kọ́ bá ń bi kábíyèsí léèrè náà, bóyá wọ́n fún un láṣẹ àti sọ.
Kábíyèsí, wọ́n pé Ifá sọ̀rọ̀ àmọ́ kẹ́ ẹ fàṣẹ sí káà tó lè tú fún lù ú. Kò sọ, wọ́n ní ẹ sọ.
Bóyá ẹ̀gbọ́n tí kábíyèsí wí dáadáa.
Ọwọ́ ọba ni kò wò, ọwọ́ ọba ni kò wò.
Kó ló ń ọ̀fọ̀ ọ̀dà kábíyèsí. Ẹ wo, ọ̀rọ̀ tí Ifá ń sọ náà ni Ifá ń sọ o. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀ Ifá ní gbogbo àwọn ẹrú tí ń bẹ lákàtà ọba pátápátá kọ́bọ̀ dà wọ́n pọ̀ mọ́mọ́tọ́ ni. Àmọ́ ti wá yàtọ̀ báyìí. Ifá ní kí kábíyèsí ó tú gbogbo àwọn ẹrú lẹ̀ ní o. Ẹ wá wò bí bẹ́ẹ̀ kọ́, késekése lẹ rí, kàsàkàsà ń bọ̀ lọ́nà bàbá késekése ọ̀kan nu.
Ṣé wàá rí tí kábíyèsí bá kọ̀ tí wọn ò tú gbogbo àwọn ẹrú ilé ẹ̀? Àfàìmọ̀ kó má jẹ́ wípé igi kan ṣoṣo tó gbé gbogbo ìlú ró, èyí ò lu ọlọ́pàá run, àfàìmọ̀ kígi náà mọ́ ṣubú.
Àwílẹ́fà. Ẹ kábíyèsí olúwa mi. Kábíyèsí aláṣẹ kejì òrìṣà. Ẹ sọ ti lọ ni.
Àbọ̀rúbọ̀ yìí o.
Kábíyèsí. Wọ́n pé tífà sọ ni pé ká tú gbogbo àwọn ẹrú sílẹ̀ pátápátá ká máa lọ. Àwọn tí ẹ ti lọ, abaláwo ti lọ. Sí ẹrú wọn ti ń sọ pé ní ẹrú tá a fi owó iyebíye olúwa mi. Ṣé àtọkùnrin àtobìnrin ká túlẹ̀ àbọ̀kùnrin nìkan olúwa mi? Gbogbo wọn. Ọ̀dà ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ n lọ ṣètò lẹ́nu. Ẹ jẹ́ n lọ sí.
Ó lágbára ọ̀rẹ́ mi. Ìyàlẹ́nu lọ̀rọ̀ bá wa ẹ̀sìn ìjẹ́ fún mi. Irú kábíyèsí wọn pẹ̀lú gbogbo galegale mo lè gun kí mo lè sọ rẹ̀ kí kábíyèsí ìlú wa kó wá di ẹnìlẹ́ bàbá ṣàrálẹ̀ ẹgbà àgbo kí kábíyèsí mọ́ ṣàárẹ̀. Ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ fún mi.
Ògbóni, ṣọlá èmi fámi fámi, èmi gbọ́ ni o, èmi ò tí gbà. Torí pé kò tí ì sẹ́ni ọ̀kan tó lé mi lọ nínú àgbàlá kábíyèsí kálá fojú ajé kólísọ̀ káwá fún alábọ̀ pé lóòótọ́ lóòótọ́ òun bá kábíyèsí lórí àárẹ̀ o. Ọ̀rọ̀ òkèrè sí ní ògbóni bí ò bá lè kún á dí a máa rẹ́ síbí.
Ṣebí yìnyín ẹ̀sìn ṣé kí n mọ́tàn àrùn tí ń bá kábíyèsí fà á lọ́wọ́lọ́wọ́ báyìí ó fi hàn wá wípé èèyàn lọ́ba wa kì í ṣẹ̀sìn. Mo gbọ́rọ̀ rẹ o pé ojú mi ló ṣe báyìí ṣàgbà wọn ni, àmọ́ síbẹ̀síbẹ̀ ọ̀rẹ́ mi, ohun tó bá dé bójú ti dé bá mú. Àrùn tí ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà náà ní í ṣe. Ṣe èyí kankan máa bá ru kábíyèsí ń jà táwa náà sì ń bẹ́nu lù yìí ká má wàá gbọ́ bí.
Lóòótọ́ ni.
Ọ̀rẹ́ mi, ó rẹ ọba.
Mo ti wá gbọ́, mo ti gbà báyìí.
Ara ọba ò lé.
Àfi kí lè dùn ó fún kábíyèsí lálàáfíà o.
Bí mi ti ń wò ó gan àfàìmọ̀.
Ṣé ẹ rí nígbà míì ní tí èèyàn bá mọ̀ ṣe yóò mọ̀ ṣe kópa. Ṣé ẹ rí olórí burúkú tẹ wọ́n mọ̀ ń sùn bí báyìí tó yẹ pé ẹ fẹ́ mọ̀ ju oorun lọ, ẹ tójú oorun dójú kó ìmọ̀ sọ bẹ́ẹ̀.
Kí làbí jura wa lọ? Ohun tó wà lọ́rùn ẹ ló wà lọ́rùn tàwa náà. Kí làbí yàtọ̀?
Kí làbí yàtọ̀ síra wa?
Kábíyèsí.
Kábíyèsí.
Ẹ ǹlẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ olúwa mi, ẹ pẹ̀lẹ́.
Yóò mọ yà yín lẹ́nu pé mo wá bá yín. Má jẹ́ ó yà yín lẹ́nu. Olóyè.
Kábíyèsí.
Ṣé n tí mo sọ àwọn ọmọ ọlọ́mọ dà rí?
Tá a pọ́n síyàn olúwa mi láti ilé yìí.
Wọ́n ní bá a bá fowó rẹ̀ rúbọ fẹ́ títí ẹ̀rú ọ̀lọ́. Bá a sì yáwọ̀ fà, gbogbo padà sẹ́ẹ̀dẹ̀ bàbá rẹ̀. Wọ́n pẹ́ títí àwòdì ó rè bàdàn onídẹrẹ́ ó rè lé ìwò ilé onídẹrẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi kú ṣèfàjẹ́ látọwọ́ mi. Ọ̀pọ̀ láti pánú wọn. Ọ̀pọ̀ làwọn ẹ̀ṣọ́ mi ti fìyà jẹ tó jẹ́ pé mi mo sì rán wọn. Àmọ́ ẹ wò ó, ìbí òjù bí bá a ṣe bẹ̀rù la bọ́ mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní bá a bá pinrin tí erin ọ̀bá kún gbá, tá a pàjánàkú tí ò kún kòkò. Olódùmarè bá fàlùbáríkà ṣe ku ẹ̀lírí tá a bá pa á máa ká tẹrú tọmọ lẹ́nu. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù yín kí ọ̀ràn tí ibi àti mú mọ́. Lónìí ẹ gbàdáǹdì ẹ dìde yín padà. Ẹ wò ó, ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Inú wọn dùn ní òní gangan bí àpẹẹrẹ àyájọ́ ọjọ́ ọdún ní òrì lára wọn. Sẹ́ni tí wọ́n ti pa bàbá rẹ̀ fọnáfọ́nsu, ẹni tó jẹ́ pẹ́nu ọmú lọ́wọ́ àtà ti já kú lẹ́yìn ìyá rẹ̀ tó fi dàgbà tó báyìí, ẹ̀jẹ̀ nu wọn dùn. Ẹ wo gbogbo yín padà sílé yín. Àmọ́ ẹ wá wò tútúlẹ̀ tí wọ́n tú yín lẹ̀. Tútúlẹ̀ tí wọ́n tú yín lẹ̀, ẹni ọba mọ̀nà lu rẹ̀ kọ́ mọ́ lọ. Ẹni tí ò sì mọ bẹ̀ tó bá ṣe tán àti bá mi gbénú ààfin, mo ṣe tán kí n dà yẹn pọ̀ pẹ̀lú àwọn ọmọ. Ìkẹ́ tí mò ń kọ́ ọmọ ni wọ́n mọ kẹ́yìn. Mo ò ní jẹ́ gbígbá débi tẹ́ gbàgbọ́n. Mo ò ní fìnira kankan bá yín, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ìwọ dà, ìwọ dà. Bọ́sùn.
Dẹ́dẹ́.
Àjàká wọn ní fẹnumẹ́nu fètèmọ́tì ló dífá fún wọ̀fà àlàbá tó lóun ló kù gbígbẹ lórí obì. Ẹnu labẹ́rẹ́ fi tó aṣọ sí, ẹnu ladìẹ fi kẹ́yìn ẹ̀ mọ́dọ̀. Ọwọ́ afẹsẹ̀ ẹlẹ́ òun fẹnu kọ, ọfẹ́ tẹnugbó bí ọwọ́, ọfẹ́ tẹnu jóná bí igi tí wọ́n fi yan sùn. Títí láì ò ní gbàgbé mi. Ìwọ ni ọ ṣọ́ra kó má bàa tẹnugbó bí ọwọ́.
Àṣẹ àṣẹ wà àwíṣẹ àfọgbóhùn.
Ọmọ ìlú yìí ni ọ, bí wọ́n bá ti ṣe ọ́ lẹ́ẹ̀kan ọ̀gbẹ̀dẹ bàbá rẹ lọ. Ọgbọ́n. Aṣọ yìí wá wù yẹn máa wọ̀ lọ o. Àmẹ́ni tó bá láṣọ míì, ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ̀kún ọba mi láàfin wọn wá gbàṣọ. Ẹni bá sì mọ̀nà lórí
ẹ jẹ́ wọn mọ̀.
Ẹ wọlé náà obìnrin.
Èyí ẹ ti obìnrin sí. Ṣé àyín lèyí náà wà? Ẹ dákun ẹ̀yin ẹ̀ṣọ́. Ṣé nǹkan kan náà lẹ́jọ́ fún wọn jẹ?
Kankan náà ni Olúwa.
Ó ṣe á rí báyìí.
Ìyá bá lára mu ni.
Pàápàá kì í jẹun ẹ̀ déédéé o.
Lókun lékún náà bí irin. Ẹ àmọ́ síbẹ̀síbẹ̀ olóyè ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà Ṣàngó ṣe á máa wo mọ́kẹ́lẹ́. Àwọn obìnrin pọ̀ ní àyín. Ayédínà ilẹ̀ nawọ́ sí ṣé ọmọ bá yín rẹ níbí?
Ah, Olúwa mi, mi ò yẹ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ ni. Wọ́n di mẹ́rin lẹ́ẹ̀dẹ̀.
Bàbá ọ̀tún.
Ọ̀dà ẹ tú wọn lẹ̀. Gbogbo Olódùmarè ó sọ láwọn.
Ẹ ṣeun kábíyèsí.
Ìyá mi ò ṣe o.
Kí la fi jọra wa? Wọ́n sọ pé mo ṣe gbòmìnira ni àbúrò rẹ̀ burú ni. Ayé eléyìí ó bàjẹ́ ní tí wàá tẹ̀mí tó wá sọ mọ́ mi. Àṣà ajẹ́ kankan náà ni.
Tí kì bá sọ pé ọpẹ́lọpẹ́ Elédùà ẹ ti bẹ́ẹ̀ ríbi tọ́rọ̀ ẹnu tó gbé yín dé báyìí.
Olùsọ̀rọ̀ ni mo gbé mi dé. Ẹ kí ni mo ṣe tí ẹ̀kọ́ ṣe rí? Ẹ kí ni mo ṣe tí ẹ̀kọ́ ṣe rí o? Kí lóore ni mo gbé mi dé?
Ẹ bá lè mi tí bẹ́ẹ̀ rí tí kì bá sọ pé Elédùà ṣé ìwà ọmọ bá yín sọ̀rọ̀ báyìí?
Bó bá sí tọ̀dọ̀ tèmi tí mo wà ní túbú, àwọn ẹrú ọba ọ̀tí lè bọ́ta. Ẹ kí ló bá ṣe máa bọ́ta? Ìgbà tí kábíyèsí lọ ṣàyẹ̀wò pé ta ló pọ̀ ọmọ wọn o, àwọn sọ fún pé ìkànnà ọmọ ẹrú ni. Bó ṣe dágbára tó ẹ mọ̀ pé mi ni mo fúnra àwọn bójú ni. Ọkùnrin wú.
Baálé mi mọ̀ jẹ́ kó tó bá ń gbọ́ ohun tẹ́ tún wí lẹ́nu yìí o.
Èmi ni mo pọ̀ ọmọ ọba.
Elédùwà, ń mọ̀ jẹ́ ń sìn ṣé èyí tí wá síyàn báyìí? Ibi tẹ́nu yìí yóò gbé yín dé, ẹ ní tìjú ni sẹ́mọ̀ kan tí ń pè yín lóko kan lùlù wa.
Ṣáájú fún mi lórúkọ mi.
Àṣàkẹ́ tọkọ rẹ̀ dénú túbú.
Kí wá ní kí ni sẹ́ni túbú wá jẹ́ tí ẹ̀kọ́ lọ́rí ni? Ẹlòmíì lọ́nù túbú ó dé báyìí, ẹnìlẹ̀ ẹnì kókòkò ẹnì kóbì àbọ̀dé ní túbú báyìí, orúkọ kòkò orúkọ òbí onílẹ̀ ó kọ́lé ó ní gbogbo nǹkan mèremère àbọ̀dé túbú rí ẹ̀. Ẹnì kan wà ó dé láti inú túbú ó di apàṣẹ apàṣẹ báyìí, ilẹ̀ máa rọ̀ ilẹ̀ máa rọ̀, bó bá lọ túbú báyìí sọ́sọ́ máa pàṣẹ.
Ẹ bá lè mi sẹ́yìn wá fẹ́fẹ́ lẹ́gàá tí ń wé ń tàn òun ni.
Àjọ yan ni.
Ọ bẹ́yìn bá ṣe wù ẹ́ tẹ̀sí bí bàbá yín sọ bí bá nẹ́gbọ̀n ẹ̀ ó ń bẹ lára.
Ẹ dẹ́ẹ̀dẹ́ gbogbo nǹkan ló máa ń lágídí, gbogbo nǹkan lágídí ṣọ́ọ̀ṣì ní dúró bá.